Good day, ladies and gentlemen. I have to quickly do this for my sister, my very good friend, Nollywood actress Eniola Ajao. Yesterday was your birthday. Unfortunately, I was too busy to remember. I have to make amends today and give excuses for my negligence, if that is the word to use. Anyway.
Hello, sister mi.
Hello, ah, ẹ káàsán sir.
Ó tójọ́ mẹ́ta.
Wọ́n pàṣẹ àwọn ní gbogbo ló ń kọ́.
Happy adúpẹ́ adúpẹ́ fọlọ́run. Happy New Year.
Thank you. Happy birthday.
And happy birthday, happy belated birthday. Ọkàn mi ti fò, honestly.
Thank you, sir.
Ọkàn mi ti, I was supposed to have done this yesterday, but mo ní ó tún pẹ́ ni, but kò tún pẹ́ jù.
Oh my dear.
Mo gba abẹ́ máa sọ lóyìnbó.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni o. Never late than never.
Better late than never.
Yeah.
God bless you. Gbádùn ọdún kan ni o.
Thank you. Amen. Amen, sir.
You live to fulfill the promises as ordained by God. Your life will not be cut short.
Amen. Amen.
Ó wọnú kòtò láṣẹ wà ń gbúrò ẹ̀ là ń lórógo Ọlọ́run ṣe tiwa bẹ́ẹ̀ o.
Amen. Oh, Àmín Jésù.
You live a good life.
Amen.
Your destiny will be fulfilled.
Amen.
Ẹni tó bá ń gbé mú lọ́tún ló sì pé irọ́ sẹ́ni ọlá ọjà òní kò ní rí bẹ́ẹ̀.
Amen.
Ọlọ́run á máa rán wọn lọ sọ́run lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Mm. Àmín Jésù.
Torí tó ní kákó bá fọwọ́ ṣe á gbà, bó jẹ́ bí ni bó jẹ́ èrè ni Ọlọ́run á san padà fónítọ̀hún.
Àmín. Àmín. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Àmín Jésù.
I'm so happy for you. Live to spend more, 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 more years.
Thank you so much. Amen. And you too, sir.
70 years, 100 years, 120 years lágbára Ọlọ́run.
Amen. Oh, amen.
Ikú kankan ò ní gbé ẹ parun, ò ní gbé ẹ dé lágbára Ọlọ́run.
Àmín o, àtẹ̀yìn náà sọ àmín sọ amen.
So a ṣe ṣe a ṣe ṣe.
Àmín Jésù. Ẹ ṣé o, this call is appreciated. Ẹ ṣé mo dúpẹ́.
All right, you're welcome.
Thanks for your thoughtfulness, sir. Yes, sir.
All right, yo.
I'll call you soon.
Eniola Ajao's film Kabiyesi was released on the 19th of December last year, and believe me, it got a massive viewership, over a million, I think about 1.5 million views now. It's still showing. Go straight to our channel and watch the movie Kabiyesi, very solid. Another one is coming again very soon. I'll get everybody informed. All right.